Tó ẹ mọ̀ káàbọ̀ sílé iṣẹ́ wa o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, lásìkò tẹ́ ẹ fi ń gbọ́ wa pé ẹ ò ní rí bí gbé sọnù bí ò ṣe ẹ ní rí gbé sọnù bí ò ṣe bí ọmọ. Bẹ́ẹ̀ ni, tó túmọ̀ sí wípé ikú kankan ò ní wọlé tọ̀ wá o. Lórí ọ̀rọ̀ Queen Naomi yìí náà sì ni, ẹ wo, ó ti ń ṣe kí ni, ó ti ń di yam pepper scatter scatter, ìyẹn iṣu atayanyan. Lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo àwọn àgbààgbà ilẹ̀ ìlú Ìbàdàn, àwọn tí ìlú Ìbàdàn ti bínú o. Wọ́n ti padà kọ́kọ́ lọ ṣe àbẹ̀wò náà sí Oríyọmí Hamzat àti Queen Naomi. Ìyẹn nìkan tún kọ́ o. Ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn ọ̀dọ́ ti wá yarí, àwọn ọ̀dọ́ ti fárígá, wọ́n láwọn ò ní í gbà. Bẹ́ẹ̀ ni o, àwọn ọ̀dọ́ náà ti yarí lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn yìí. Àwọn ọ̀dọ́ ti bínú tán o, nítorí wípé kò sẹ́ni tó stand wípé n tó ṣẹlẹ̀ yìí pé àmọ́mọ́ ṣe ni. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ọ̀dọ́ ìlú Ìbàdàn náà wọ́n ti yarí, wọ́n ti gbé protest wọn síta lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí. Wọ́n ti gbé protest wọn síta o. Wọ́n ti ń jẹ́ kó di mímọ̀ wípé àníṣe àwa ò fara mọ́ irú ìdájọ́ bẹ́ẹ̀. Kódà àwọn àgbààgbà, àwọn tó nífọ̀n tó lè kọ́ná lórí ọ̀rọ̀ Oríyọmí Hamzat, gbogbo wọn ti dìde tán. Ṣé mọ̀ wípé wọ́n á máa dáṣà kan pé kó wá gbẹ́nu sí máàkì lọ́dọ̀ Oríyọmí Hamzat, àti ẹ̀gbà pé Oríyọmí ti gbẹ́nu sí máìkì now. Àwọn àgbààgbà ìlú Ìbàdàn náà wọ́n ti wọ́ máìkì mọ́ra o. Kódà wọ́n ti gbẹ́nu sí máìkì lórí ọ̀rọ̀ yìí wípé ohun tó bá gbà làwọn máa fi fún o, àláwọn ò ní í gbà. Lórí ọ̀rọ̀ wọn, wọ́n ti dìde dúró, wọ́n ti sọ pé àwọn ẹni yìí ò ṣe bí wọn ò ṣèkà, oore ni wọ́n ṣèlẹ̀ wa, oore ni wọ́n ṣèlú wa, ṣùgbọ́n olórí àdúrà ni pé kóore má dìbì mọ́ wa lọ́wọ́. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn o. Kódà àwọn ọ̀tọ̀pọ̀lú ìlú bíi Alhaja Kaola, àwọn gan ti bọ́ sí ọgbà ẹ̀wọ̀n lọ kí Oríyọmí Hamzat àti Queen Naomi lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, kẹ́ ẹ lè mọ̀ wípé ìran Ìbàdàn kì í gbè lẹ́yìn alábòsí. Bẹ́ẹ̀ ni o, ìran Ìbàdàn ń gbè lẹ́yìn alábòsí, nítorí ohun tó bá ṣẹlẹ̀ ní ohun tó bá jọun lọ́ fi ń wé ohun. Torí ẹ̀, gbogbo àwọn àgbààgbà ìlú ti dìde o. Wọ́n ti lọ bẹ olórí àti Oríyọmí Hamzat wò ní ọgbà ẹ̀wọ̀n. Olórí àdúrà ni pé kólódodo kó má kú sí ipò ìkà. Kódà Alhaja Kaola gọ́sìn, wọ́n tún bọ́ta, àwọn náà gbẹnu sí mike nígbà tí wọ́n lọ, tí wọ́n bọ̀, tí wọ́n rí ipò tí Oríyọmí Hamzat àti Queen Naomi wà. Ipò tó ṣeni láàánú gidigidi ni, ipò tó bani lọ́kàn jẹ́ gidigidi ni. Èyí gan ló mú kí Alhaja Kaola pẹ̀lú ipò wọn, pẹ̀lú àyè tọ́lọ́run gbé wọn sí, wọ́n tún wálẹ̀ láti tún rí i pé àwọn bẹ̀bẹ̀ fún àwọn Queen Naomi àti Oríyọmí Hamzat. Kẹ́ ẹ lè mọ̀ wípé nílùú Ìbàdàn wọ́n máa ń ranra wọn lọ́wọ́ ni o. Ìbàdàn mèsì ọ̀gọ̀, ọmọ jẹrọsùn, ọmọ àjẹgbínyọ̀, ọmọ àfikàràhùn fọ́ orí imú ẹni. Ẹ wo, ẹ má jẹ́ gbọ́ pàpọ̀lọpọ̀lọ péjọ. Alhaja Kaola sọ̀rọ̀ wọ́n dá ẹ dákun, bàbá wọn nífẹ̀ẹ́ òye, ikú bàbá yèyé o, mo kí yín o. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ bá wa dá sí ọ̀rọ̀ Queen Naomi, ẹ bá wa dá sí ọ̀rọ̀ olórí Naomi. Ẹ má torí wípé ex-wife ní àfiyèsí bàbá kẹ́ẹ̀pẹ́. Ẹ dákun, ẹ bá wa dá sí. Tẹ́ ẹ bá tiẹ̀ ro tì kẹ́ ẹ ro ti wípé ẹ̀yin lẹ kọ́kọ́ ṣílẹ̀kùn ọmọ fún un. Bẹ́ẹ̀ ni, ẹ ro ti wípé ó ti fìgbà kan jẹ́ ààyò yín rí. Ẹ dákun, ẹ má jẹ́ kí aya orí adé kó ṣẹ̀wọ̀n. Bẹ́ẹ̀ ni, nítorí wípé ọ̀rọ̀ náà ní tọ́lẹ̀ Yorùbá, á wá dìtàn burúkú nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni, torí tá a bá máa sọ lọ́wọ́ ní à.
Ṣé o mọ̀ wọn ni? Nígbà kan rí, wọ́n wá mú ìtànkítàn pa fọmọ tó ń bọ̀. Bàbá wa, ẹ dákun, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ tètè bá wa wọ́jútùú sí i, nítorí lọ́wọ́lọ́wọ́ báyìí, kíní tí ń kọjá bẹ́ẹ̀. Tá a bá dẹ̀ máa wò ó, Alhaja Kaola yìí kò ṣe ìgbà àkọ́kọ́ tí wọ́n máa bọ́ta wá bẹ̀bẹ̀ rè lórí ọ̀rọ̀ Queen Naomi. Wọ́n ti kọ́kọ́ bọ́ta lákọ̀ọ́kọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó jẹ́ pé wọ́n bẹ̀bẹ̀ pé ẹ dákun, gbogbo ẹ̀yin èèyàn, ẹ bá wa dìde. Náà wọ́n tún ti jáde again, wọ́n sì tún padà tún jáde láti bẹ̀bẹ̀ wípé ẹ dákun, ẹ bá wa ṣíjú àánú wò wọ́n. Ọba wa Síjúwadé Okùn Adé, bàbá, ẹ bá wa dá sí i, ẹ má jẹ́ kó dìgbà tí ó bá kúrò lọ́wọ́. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, á ẹ̀wọ̀n ò dáa o. Lábẹ́ bó ti wù kó rí, ìkankan nínú wa kò ní ṣẹ̀wọ̀n, àtàwọn tó wà ńbẹ̀ náà, kí ọba Elédùmarè kó kó wọn yọ ni o. Ṣé ẹ ti rí báyìí wípé Yorùbá Nation wa gbọ́dọ̀ dúró, torí àwọn ìjọba wa, wọn ò láàánú wa. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí, púpọ̀ ẹ̀, 80% of it, ó wà lọ́wọ́ ìjọba, nítorí pé tìlú bá ti rọrùn, tí ohun gbogbo ń lọ létòlétò, kò ní sírù nǹkan báyìí. Ẹ wo, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Yorùbá Nation la fẹ́. Àfi kí Ọlọ́run ọba kí ó ṣe kí ni, kí ó gbà wọ́n o. Bẹ́ẹ̀ ni, kí ó gbà wọ́n o. Alhaja Kaola, Ọlọ́run á bá wa pọ́n yín lé, nítorí nínú ọláńlá yín, ẹ tún sọ̀kalẹ̀ lọ wò wọ́n, ẹ sì tún fi ohun ẹ̀bẹ̀ síta pé kí gbogbo ọmọ Nàìjíríà, kí gbogbo àwọn ènìyàn, gbogbo ẹ̀yin lọ́balọ́ba, ẹ dìde, ẹ gbà wá. Torí pé for you not calling Olórí Naomi ex-wife, bẹ́ẹ̀ ni, ẹ tiẹ̀ pé ní ex-wife, jẹ́ kó yé pé aya ọba ṣì ni. Bẹ́ẹ̀ ni, torí kò sí bó ṣe lè jẹ́, aya ọba ṣì ni, tòrò bímọ náà fọba. Ọlọ́run olùgbàlà á bùkún orílẹ̀-èdè Yorùbá o. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ọmọlúàbí ni Queen Naomi Ògúnwùsì. Bẹ́ẹ̀ ni, ọmọ tí wọ́n kọ́ ni, tí ó sì gbẹ̀kọ́ láti ilé tó ti wá. Ṣùgbọ́n lórí àdúrà ni pé kí Ọlọ́run ọba Elédùmarè kó bá wa tú àṣírí àwọn amòòkùnṣèkà, àṣírí àwọn tó gọ sí ẹ̀yìn tó ń ṣiṣẹ́ láabi. Ẹ wo, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o. Ẹ̀yin àmì bàbá mi, ẹ bá wa gbé wọ̀ gbòòrò ayé, ẹ jẹ́ kó yé àwọn èèyàn pé dandan dandan a ní láti gbára wa lọ́wọ́ ìkà ìjọba yìí. Ẹ share, ẹ like, ẹ subscribe, ẹ dún gbàngàn sójú ẹ. Ẹ jẹ́ kó yé àwọn èèyàn pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ la fi sọ pé ó dàbọ̀.